Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, ẹ gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímọ̀jẹ̀mú, bá wa sọ̀rọ̀. Bíbí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tí wàá sọ̀rọ̀ rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn náà ni a ti wà lórí àkòrí kan tí a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Títòní yóò máa jẹ́ apá kẹfà rẹ̀ nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23 náà ni a ti mú àkòrí ọ̀hún wá. Eléyìí tí Paul Àpòstélì sọ nínú ìwé mímọ́, ẹ jẹ́ n kà á sí etí ìgbọ́ wa o. Ó ní, nítorí bí mo ti ń kọjá lọ, mo ń wò wọ́n ní tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Àyànfẹ́, ibi abọ́rọ̀dé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni a ti sọ̀rọ̀ nípa àwọn Kìrìsìtẹ́nì Bìríà, ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn àti àwọn aláìwà bí Ọlọ́run ará Áténì. Mo wí fún yín pé nígbà tí Paul bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀hún lẹ́yìn ìgbà tó kúrò ní Tẹsalóníkà, ẹni ó dọ́dọ̀ àwọn kan tí a pè ní Bìríà, tí mo ní àwọn onígẹ̀ẹ́sì a máa pè ní the Berean Christians. Mo ní lẹ́yìn ìgbà náà, ó tún dọ́dọ̀ àwọn ará Áténì. Ọ̀dọ̀ àwọn ará Áténì yìí náà ni ó ti rí àkọlé ńlá kan tí wọ́n kọ. A sì ti wo púpọ̀ púpọ̀ nínú ìwà àti ìṣe àwọn ará Áténì yìí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn, wọ́n jẹ́ ènìyàn tí ó ṣe ẹ̀sìn púpọ̀. Bíbélì sọ wípé wọ́n wà devoted, ó ní wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n máa lẹ́sìn o. Ọ̀sẹ̀ tó kọjá, mo bá yín sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn ẹlẹ́sìn, mo sì bá yín sọ̀rọ̀ nípa ìṣe àti ìwà àwọn ẹlẹ́sìn àti àwọn èèyàn búburú wọ̀nyí. Nígbà tí ibẹ̀ náà ni ó gbé wa dé inú ìwé orin Sáàmù orí 50, tí a sì wò láti ẹsẹ̀ 10 wá sí ìsàlẹ̀, tí ó ṣàlàyé tí a pè ní attribute àwọn ẹlẹ́sìn, tí àwọn ẹlẹ́sìn máa ń ṣe, tí ó sì yàtọ̀ sí tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa. Mo wí fún wa wípé àìsàn tó burú jù, òun náà ni àìmọ̀ Ọlọ́run. Mo ló burú ju àìsàn ẹ̀tẹ̀ lọ níbi tá a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí gangan. Mo ní a rò pé ẹ̀tẹ̀ ní ń bá Námánì fira, a rò wípé àìsàn kan tó burú jù ní í ṣe Námánì. Àṣé àìsàn tó burú ju ẹ̀tẹ̀ lọ ń bẹ lára rẹ̀, torí Námánì gan ò mọ Ọlọ́run. Ẹ̀tẹ̀ làwọn èèyàn ń sá fún lára rẹ̀, ṣùgbọ́n àìsàn tó burú ju ẹ̀tẹ̀ lọ ń bẹ lára rẹ̀. Mo wí fún yín wípé púpọ̀ nú àwọn èèyàn tó ń bẹ láyé lónìí ní àìsàn àìmọ̀ Ọlọ́run ń bẹ lára rẹ̀. Ẹ sì mọ̀ rò wípé èèyàn Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n wọn ò dọ́ Ọlọ́run mọ̀. Olórí àrùn ń bẹ lára wọn, àìsàn burúkú ń ṣe wọ́n. Ó dìgbà wọn bá bá Jésù Olúwa pàdé tán bá dọ́lọ́run mọ̀ kó tó di wípé wọ́n sàn nínú àìsàn wọn. Mo sọ fún wa púpọ̀, a ti sọ̀rọ̀ nípa Jacob, a sọ̀rọ̀ nípa Mósè, ìgbà tí wọn ò tí ì mọ Ọlọ́run àti ìgbà tí wọ́n mọ Ọlọ́run, a rí yàtọ̀ ìgbé ayé wọn. Mo sọ fún yín wípé ènìyàn kì í dọ́lọ́run mọ̀ kígbe ayé rẹ̀ kó má yí padà. Lọ́jọ́ tẹ bá ti dọ́lọ́run mọ̀, lọ́jọ́ tẹ bá mọ Ọlọ́run, ìyàtọ̀ gbọ́dọ̀ dé bá gbé ayé yín. Àìtí ìmọ̀ Ọlọ́run yín náà ló jẹ́ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Àìtí ìdọ́lọ́run mọ̀ ó ló sọ yín dẹlẹ̀sìn paraku, ó ní ò jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ tí bọ́lọ́run rìn. Ṣùgbọ́n lọ́jọ́ tọ́lọ́run bá fara hàn yín, lọ́jọ́ tẹ bá mọ Ọlọ́run gan, lọ́sẹ̀ tó kọjá mo wí fún yín wípé ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé Ọlọ́run yìí pé bàbá yín ni? Ó dọjọ́ tẹ bá tó mọ̀, tẹ mọ̀ bí ẹ ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, bí bàbá àtọmọ ṣe jù ọ́ máa ń sọ̀rọ̀. Ẹ rí wípé Mósè àti Ọlọ́run gbò dáàrin kan, wọ́n jọ ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Ọlọ́run sọ wípé òun á máa bá Mósè sọ̀rọ̀ ní ìfojúkojú àti ìfẹnukoni ní ẹnu. Wọn jùjọ máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ papọ̀. Mo sọ fún yín wípé kẹràn létí pé a sì sọ̀rọ̀ nípa n tí a pè ní dídàgbà nínú orí ọ̀fẹ́ Mósè. Mo sọ fún yín pé ńgbà tí Mósè mọ Ọlọ́run tán, pé kò tí ì pín síbẹ̀ o, òun ń dàgbà sí láti ní ìmọ̀ Ọlọ́run sí. Ṣùgbọ́n lónìí a fẹ́ wo ìgbé ayé ọkùnrin kan, Énọ́kù, ẹni tó bá Ọlọ́run rìn tí kò sì sí mọ́. Nínú ìwé Genesis orí 5, mò ń sọ ìyàtọ̀ tó wà láàrin àwọn tó mọ Ọlọ́run àtàwọn tán àmọ́ Ọlọ́run. Kì í ṣe nípa ẹ̀sìn la gbé mọ Ọlọ́run, àyànfẹ́, nípa bó ṣe ń ṣẹ̀sìn kọ́. Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, mo láwọn kan ṣẹ̀sìn débi wípé wọ́n mọ̀ ń pa ẹ̀sìn o. Wọ́n máa ń kọ́ àwọn ọmọ wọn lọ́mọ tí ọmọ wọn ò bá ṣẹ̀sìn wọn. Wọ́n wí fún wọn pé wò ó, bó ò bá ṣẹ̀sìn mi, n ó kọ́ ọ lọ́mọ. Mo ní ìbá ṣe pé bí wọ́n ti ń fi agbára kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà ni wọ́n fi agbára kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìbá máa dára púpọ̀ o. Ṣùgbọ́n ẹ̀sìn ni wọ́n mọ̀, wọn ò mọ Ọlọ́run. Púpọ̀ wọn wà lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, wọ́n lè máa lọ ilé ìjọsìn, Mo wí fún yín pé wọ́n lè jólùṣọ́ àgùntàn pàápàá, wọ́n lè dájọ́ ọ̀lẹ̀, wọ́n ti lè joyè, wọ́n ti lè pẹ́ nínú ìjọ. Kò ní ṣe pẹ̀lú iye ọdún tẹ́ ti lò nínú ìjọ. Ó dọjọ́ tẹ́ bá tó bọ́ lọ́hùn pàdé kẹ́ tó sàn nínú àìsàn yín. Ẹ wo Énọ́kù o, Bíbélì sọ fún wa wípé ó bá Ọlọ́run rìn, òun kò sì sí mọ́. Kéènìyàn bá Ọlọ́run rìn kó mọ́ sì sí, kéènìyàn bá Ọlọ́run rìn débi wípé ó ré kọjá ikú, ó ré kọjá ègún àti èpè Ọlọ́run. Ègún àti èpè Ọlọ́run ni pé kíkú lẹ́yìn ó kú. Gbogbo ìran ènìyàn tá a bí nínú obìnrin, wọn ó tọ́ ikú wò. Ṣùgbọ́n Énọ́kù bá Ọlọ́run rìn. Ó mà dáa láti bọ́ Ọlọ́run rìn o, ó mà dáa láti mọ Ọlọ́run o. Ẹni bá mọ Ọlọ́run ti ré kọjá òfin, ẹni bá mọ Ọlọ́run ti ré kọjá ègún òun èpè. Ẹni bá dọ́lọ́run mọ̀, irú wọn ń rìn nínú orí ọ̀fẹ́, wọ́n ń dàgbà nínú orí ọ̀fẹ́ Kristi tó rán dọ́lọ́run mọ̀. Wọn kì í tasẹ̀ àgẹ̀rẹ̀ sófin Ọlọ́run. Wọn á bọ́lọ́run rìn dé koríta kan, Ọlọ́run á fẹ́ràn wọn ju bí àwọn gan ti fẹ́ràn ara wọn lọ, torí wípé Ọlọ́run ìfẹ́ ni. Ṣé ẹ gbàgbé ńgbà bẹ̀rẹ̀ àkòrí, mo sọ fún yín ní wípé nínú àwọn èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán ẹ̀ tí mo fi méjì ń bẹ̀ ṣe òpó ẹ̀kọ́ yìí fún wa, mo ní ìfẹ́ ló ṣáájú kí gbàgbọ́ tó tẹ̀lé. Ẹ má gbàgbé o, ẹ dì í mú lọ́wọ́ àlàáfíà yín, ẹ má fi jẹun, torí wípé ó ṣeé ṣe ká débẹ̀ lónìí. Ṣùgbọ́n Énọ́kù tí mò ń bá yín sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Énọ́kù ẹni tó lo 400 ọdún ó dín ní bíi ọdún 35, ìyún 365 years péré, òun náà ní Énọ́kù lò láyé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀ọ́dúnrún ọdún nínú 365 years tó lò, 300 years síbẹ̀ Ọlọ́run ló fi bá rìn. Ẹ ló jẹ́ kí n máa bí ọ báyìí lọ́wọ́lọ́wọ́ pé ǹjẹ́ ìgbé ayé tiẹ̀ mélòó lọ́lọ́run lò ń bẹ̀ báyìí? Mélòó ló fi bọ́ lọ́run rìn bẹ̀? Ẹ̀ ń gbèyàn ń lo bíi 365 years, tó sì fi 300 years síbẹ̀, tó fi jẹ́ wípé ó fi ní intimacy pẹ̀lú Ọlọ́run ni, ó fi bá Ọlọ́run rìn. Níta àkáǹtì ilẹ̀ fún ni, níta ṣe lákọọ́lẹ̀ fún Énọ́kù nu. Kí lákọọ́lẹ̀ ń pa tiẹ̀? Iye ọjọ́ mélòó ló fi bọ́ Ọlọ́run rìn gan báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi púpọ̀ ìgbé ayé rẹ̀ ló fi bá rádaràda kiri, ló fi rìn ìrìn àsé, tó fi rin àwọn ìrìn tí ò nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti fi púpọ̀ ọjọ́ ayé rẹ̀ fi gboko aláwo lọ, fi rin àwọn ìrìn tí ò lérè, ti fi rìnrìn ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Énọ́kù ń tiẹ̀, èyí tó pọ̀jù nígbé ayé rẹ̀, Ọlọ́run bá ló fi bá rìnrìn àjò. Énọ́kù sì bá Ọlọ́run rìn, kò sì sí mọ́. Bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ láti ṣí Bíbélì yìí sí ìwé Genesis orí 5, tẹ́ bá wò láti kíka rẹ̀ láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 24, ẹ rí ìrìn àjò Énọ́kù ń bẹ̀, ẹ rí níbẹ̀ dáadáa. Ó ní ẹ jẹ́ n ka ẹsẹ̀ 22, verse 22. Énọ́kù sì bá Ọlọ́run rìn ní 300 ọdún lẹ́yìn tí ó bí Mẹ̀túsẹ́là. 65 years ló wà tó fi bí àkọ́bí ọmọ rẹ̀ Mẹ̀túsẹ́là. Lẹ́yìn ìgbà náà ló wá lo 300 ọdún, ó bá Ọlọ́run rìn. Ọ̀ọ́dúnrún ọdún ó fi bá Ọlọ́run rìn, 300 years ó fi bá Ọlọ́run rìn. Kò kú lò kọjá 365 years kó tó jẹ́ pé ẹlẹ́dàá, kó tó di wípé Ọlọ́run sọ wípé máa bọ̀ wá. Ọlọ́run wá jẹ́ kó tayọ ikú. Ọlọ́run jẹ́ kó ré ikú kọjá, ó ré ẹ̀gún àti èpè Ọlọ́run kọjá, torí pé ó bá Ọlọ́run rìn. Eléyìí náà ló gbé wa lọ sínú ìwé Hébérù orí 11. Bẹ́ẹ̀ bá wo ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6, ó jẹ́ kí a mọ ìrìn àjò ìgbàgbọ́ Énọ́kù bó ṣe bọ́lọ́run rìn. A sì rí àkọsílẹ̀ tó dára nípa rẹ̀ pé ó wu Ọlọ́run. Ǹjẹ́ ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ ó wu Ọlọ́run? Ǹjẹ́ ìgbé ayé rẹ wu Ọlọ́run? Olóò mọ Ọlọ́run, ṣùgbọ́n ìgbé ayé rẹ ò máa wú, ìgbé ayé rẹ ò fi hàn pé ó dọ́lọ́run mà. Nítòótọ́ ẹlẹ́sìn ni ọ́, o sì ń ṣẹ̀sìn dáadáa. Mo ti ṣàlàyé púpọ̀ nínú ní lábẹ́ àkòrí àwọn tí wọ́n ń ṣẹ̀sìn dáadáa. Wọ́n lè jí nídàájí, wọ́n lè jí lóru, ó níye àkókò tí wọ́n ó ṣe ẹ̀sìn, wọ́n sì gbẹ́sìn ró. Wọ́n mọ òfin ẹ̀sìn pamọ́, ṣùgbọ́n wọn ò mọ òfin Ọlọ́run pamọ́. Wọ́n nífẹ̀ẹ́ sí ẹ̀sìn, ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́ Ọlọ́run. Mo sọ fún yín pé ìfẹ́ ni Ọlọ́run. Mo ní ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló ṣáájú, nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni. Ọlọ́run ló kọ́ fẹ́ràn wa. Tí ò bá sífẹ̀ẹ́ tó fi hàn, a lè gbà á gbọ́. Bí ìfẹ́ ò bá ṣáájú, kò sóhun tó ń jẹ́ gbàgbọ́. Mo wí fún yín wípé nínú ìfẹ́ ni ìgbàgbọ́ wà. Bàbá rẹnikẹ́ni tó sọ fún yín pé onígbàgbọ́ lòun tí ó sì nífẹ̀ẹ́, mo ní irọ́ ló ń pa. Irú ẹni bẹ́ẹ̀ ò mọ Ọlọ́run, kò dọ́lọ́run mọ̀. Òun àtọlọ́run ò mọra wọn, ó kàn ń porúkọ Ọlọ́run mọ́ra rẹ̀ lásán ni. Irọ́ ló ń pa fún yín. Ẹ já wo nínú ìwé Hébérù orí 11 yìí o, ẹ̀yìn kí a wá wo ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6. Ó ní nípa ìgbàgbọ́ ni a ṣí Énọ́kù nípò padà kí ó má ṣe rí ikú. A kò sì rí, nítorí tí Ọlọ́run ṣí i nípò padà, nítorí ṣáájú ìṣípò padà rẹ̀ a jẹ́rìí yìí sí pé ó wu Ọlọ́run. Bàbá, màmá, ǹjẹ́ ayé yín wu Ọlọ́run? Olùṣọ́ àgùntàn ni yín tòótọ́, wòlíì lẹ́yìn, Ajínrere bíi tèmi ń lọ́pọ̀lọpọ̀ yín, púpọ̀ nínú yín lẹ ti joyè díákónì, ẹ sì ti joyè alàgbà. Ìyá àdúrà ni wọ́n ń pè yín, wọ́n ń porúkọ Ọlọ́run mọ́ yín lára. Ó sì níjọ tẹ́ ń lọ tòótọ́. Ṣùgbọ́n ǹjẹ́ ìgbé ayé yín wu Ọlọ́run? Ǹjẹ́ a lè rí àkọsílẹ̀ nípa yín pé ẹ wu Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run gan lè fọwọ́ yín sọ̀yà pé ọmọ mi nìyí, eléyìí wù mí? Ṣé ẹ gbàgbé ohun tó jáde sí Jésù Olúwa nígbà tí a ṣèrè bọmi fún lódò Jọ́dánì, ẹ pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi? Ńgbò tún di ọgbà Gẹ́símẹ́nì pẹ̀lú òun àtàwọn ọmọ ẹ̀yìn, òun náà tún dún lẹ́lẹ́ẹ̀kejì pé alẹ́ yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọlọ́run wá fi authority, ó wá fi command sí, ó wá ní ẹ máa gbọ́ tirẹ̀. Ẹ̀ ń gbà wá dé Gẹ́símẹ́nì, lọ́lọ́run wá sọ wípé tiẹ̀ lẹ gbọ́dọ̀ máa gbọ́ o, kí gbogbo ayé ó máa gbọ́ tiẹ̀, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, gbogbo ènìyàn tí ń bẹ láyé, àtàláwọ̀ funfun àtàláwọ̀ dúdú, ẹ máa gbọ́ tiẹ̀. Ẹni tí ò bá ti gbọ́ ti Jésù kò dọ́lọ́run mà, kò mọ̀, torí pé ó tàpá sí òfin Ọlọ́run. Ọlọ́run ló ṣe é lálàyé, Ọlọ́run ló pa á láṣẹ. Àṣẹ Ọlọ́run ni pé kẹ́ ẹ máa gbọ́ ti Jésù. Ẹni tó bá wá lóun ò gbọ́ ti Jésù, á jẹ́ pé ó disobey Ọlọ́run nu, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ò mọ Ọlọ́run. Bó bá wá lóun mọ Ọlọ́run ṣùgbọ́n tó jẹ́ pé aláìgbọràn ni ẹ, ò gbọ́ tọlọ́run, á jẹ́ pé irọ́ ló ń pa, ò dọ́lọ́run mọ̀. Àkọsílẹ̀ wo la kọ́ ń pa rẹ̀? Ǹjẹ́ ayé rẹ̀ wu Ọlọ́run? Torí pé Énọ́kù wu Ọlọ́run, a sì rí nǹkan tó dáa kọ nípa rẹ̀ ní ẹsẹ̀ 6. Ó ní ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú. Ẹ wò ó, nítorí ẹnikẹ́ni tó bá ń wá Ọlọ́run o, ó ní ẹ máa gbọ́, ó nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá. Ọlọ́run ni olùṣẹ̀san, is the rewarder of those who diligently seek him, is the rewarder. Òun ni olùṣẹ̀san. Láìsí ìgbàgbọ́ àléwu. Mo sọ fún yín pé ìfẹ́ ló ṣáájú, ìgbàgbọ́ ló tẹ̀lé. Á débẹ̀ lónìí torí pé méjì ni wọ́n jẹ́ nínú èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán. Àyànfẹ́, Énọ́kù wu Ọlọ́run, Énọ́kù bá Ọlọ́run rìn, a sì rí èso ìgbàgbọ́ láyé rẹ̀, a rí èso ẹ̀mí láyé rẹ̀. A rí wípé ẹni tó fẹ́ràn Ọlọ́run ni, ẹni tó fi gbogbo ìgbé ayé rẹ̀ gbọ́ ti Ọlọ́run ni, ẹni tí ó fi ìgbé ayé rẹ̀ pa òfin èyí tó pọ̀ jù nígbé ayé rẹ̀. Kéèyàn lo 365 years, káwá rí 300 years ńbẹ̀ ó fi gbọ́ tọlọ́run. Mélòó ló fi gbọ́ tọlọ́run nínú ìgbé ayé rẹ̀ báyìí? Kéde yóò jẹ́ ìbéèrè tá a máa dáhùn. Ṣé ẹ gbàgbé pé ńgbà bẹ̀rẹ̀ àkòrí, mo sọ fún yín wípé ṣé ẹ mọ Ọlọ́run? Ìbéèrè tí mo béèrè rèé o. Mo ní ǹjẹ́ ẹ̀yin ti dọ́lọ́run mà? Ǹjẹ́ ẹ mọ Ọlọ́run? Mo wá wí fún yín wípé ẹnu kọ́ lẹ́ẹ̀ fi dáhùn ìbéèrè ọ̀hún, ẹnu kọ́ ni wọ́n fi dáhùn ìbéèrè ọ̀hún, torí wípé bó bá jẹ́ pé nípa ti ẹnu ni, eléyìí ń dùn láti dáhùn. Gbogbo wa ni kò sẹ́ni tí ó sọ pé òun ò mọ Ọlọ́run. Bí wọ́n bá bí ní ìbéèrè kíákíá lẹ́ẹ̀dáhùn pé mo mọ Ọlọ́run, mo dọ́lọ́run mọ̀, mo máa ń lọ church dédé, mo ti lọ Sunday service dé lónìí, mo máa ń lọ Bible study, mo máa ń lọ bí ìsọjí, mo máa ń lọ sórí òkè, mo máa ń ka Bíbélì. Ẹ lè máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tá a fi mọ̀, àwọn àmúyẹ̀wò ló wà nínú ìgbé ayé àwọn tó mọ Ọlọ́run. Á débẹ̀ lónìí. Mo lẹ́nu wa kọ́ là á fi dáhùn. Ìgbé ayé wa là á gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. We will examine our life and that will show whether we know God or not. Bóyá dá Ọlọ́run mọ̀ àbá àdámọ̀, ìgbé ayé wọn gbà bá examine ẹ̀ tán látò mọ̀ pé a dá Ọlọ́run mọ̀ tàbí àmọ́ Ọlọ́run. Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, mo ní a kò ti pasẹ̀ ẹ̀bùn ẹ̀mí dá wọn tó mọ Ọlọ́run mọ̀. Mo ní àwọn ọmọ Ọlọ́run, mo ní wọn á máa tipasẹ̀ ẹ̀mí darí wọn. Nínú ìwé Róòmù, ẹ já lọ ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14, ká wo ohun tí Ọlọ́run sọ fún wọn bẹ́ẹ̀. Ìwé Róòmù orí 8 ẹgbẹ́, ó ní ẹ máa gbọ́, ó ní nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. Mo sọ fún yín pé bí a ti mọ àwọn ọmọ Ọlọ́run rèé o. Àwọn ọmọ Ọlọ́run, wọ́n dá Ọlọ́run mọ̀ torí ẹni ẹ̀mí ni wọ́n. Ṣé gbàgbé, mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá nínú ìwé ìrere Jòhánù orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 22, nígbà tí Jésù sọ wípé ẹ̀yin sin ohun tí ẹ̀yin kò mọ̀, àwa á sin ohun tí àwa mọ̀, torí pé ìgbà láti ọ̀dọ̀ àwọn Júù wá. Nígbà tó ń bá obìnrin ará Samaria sọ̀rọ̀ létí kànga, ó bá sọ̀rọ̀ dáàrin kan. Mo wí fún yín pé ní ẹsẹ̀ 24, Jésù sọ wípé wákàtí ń bọ̀, ó ní ó dé tán, tí àwọn tí ó máa sin Ọlọ́run yóò máa sìn nínú ẹ̀mí àti òtítọ́, torí ẹ̀mí ni Ọlọ́run. Ṣé ẹ gbàgbé dáadáa? Torí náà inú ẹ̀mí la ti mọ̀ pé Ọlọ́run wà. Wọ́n jẹ́ olùfẹ́ òtítọ́, èso ẹ̀mí máa ń bẹ nínú wọn. Kì í ṣe nípa ẹ̀bùn ẹ̀mí la fi mọ̀ pé Ọlọ́run wà. Eléyìí ló gbé wa tààràtàrà lọ sínú ìwé Galatia orí 5. Ẹ já wo Galatia orí 5 kí á wo ẹsẹ̀ 22. Ẹ máa gbọ́ àwọn ibi tá a fi mọ̀ pé Ọlọ́run lélẹ́yìí o. Kì í ṣe nípa pé bí o lè fèdè fọ̀ tàbí o lè sàsọtẹ́lẹ̀ tàbí pé o lè jí òkú dìde torí pé o ní ẹ̀bùn ẹ̀mí kọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí ló jẹ́ wípé ẹ̀bùn ẹ̀mí ti rúgbò wọ́n lójú, nípa bẹ́ẹ̀ wọ́n rò pé èèyàn Ọlọ́run ni wọ́n. Kì í ṣe pé torí pé ẹnìkan jí ní ẹ̀bùn wòlíì Láfi sọ wípé ènìyàn Ọlọ́run tàbí ọmọ Ọlọ́run tàbí ọdọ́lọ́run mọ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn lójíṣẹ́ Ọlọ́run lónìí là ń bá àwọn ìwà ẹ̀tọ́ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn là ń gbọ́ wípé wọ́n fipá bá nílò, wọ́n ń ṣe nǹkan agbára. Ọ̀pọ̀lọpọ̀ wọn là ń gbọ́ pé là ń bá nídìí ìbàjẹ́, ìmí ń jíwó, ìmí ń ṣe tọ̀hún ṣe, torí wípé ẹ̀bùn ló rúgbò wọn lójú. Àwọn èèyàn sì torí pé ẹ̀bùn tí ń bẹ nínú ayé wọn náà bá rò wípé wọ́n ti dọ́lọ́run mọ̀. Rárá, mo ní kì í ṣe ẹ̀bùn ẹ̀mí ní fìyàn hàn pé adọ́lọ́run mọ̀, bí ó ṣe èso ẹ̀mí. Ṣé ẹ gbàgbé Sámsónì jẹ́ ẹni tí ó ní ẹ̀bùn? Ṣé ẹ gbàgbé dáadáa? Ó sì jẹ́ ẹni tí Ọlọ́run fún ní agbára, ó ní agbára púpọ̀. Sámsónì lágbára púpọ̀ níwájú àwọn Filísítìnì, ṣùgbọ́n ọ̀lẹ pọ́nbélé ni ní tó bá ti déwájú obìnrin, ọ̀lẹ pọ́nbélé ni tó bá ti dé ibi ìfẹ́kúfẹ̀ẹ́, tó bá ti di ibi ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ọ̀lẹ ni Sámsónì jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ tó bá débi ìjà, ká bá àwọn ọ̀tá jà, alágbára ni, ìmọ̀ ń kọjú ìjà sí wọn. Bí wọ́n pógún mọ́pọ́gbọ̀n, àgọ́ Sámsónì ni mọ̀ ń padà dé wọn ní ìkẹyìn. Bó tilẹ̀ wọ́n pọ̀ tó mọ́tẹ́gbẹ̀rún kan, Sámsónì ni ó borí wọn, torí pé alákìkanjú ni, torí alágbára ni. Ọlọ́run sì dá ẹ̀bùn lù, ó lè jà púpọ̀, alágbára ẹ̀dá ni. Ó ní ẹ̀bùn ẹ̀mí, ṣùgbọ́n èso ẹ̀mí dà láyé rẹ̀? Kò kú léso ẹ̀mí. Tó bá ti déwájú obìnrin, Sámsónì yóò bá dọ̀lẹ. Tó bá ti déwájú ẹ̀ṣẹ̀, Sámsónì yóò bá dọ̀lẹ pọ́nbélé. Tó bá ti déwájú ìfẹ́kúfẹ́, ọ̀lẹ ni Sámsónì jàre. Ṣùgbọ́n ẹ jẹ́ kíjà ò bẹ́ẹ̀lẹ̀, ẹ jẹ́ kógun ó dé. Bẹ́ẹ̀ lẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí. Ẹ jẹ́ kí ìsọjí ó wáyé, ẹ rí àwọn wòlíì alágbára, wọ́n máa fèdè fọ̀, wọ́n máa tú àwọn ènìyàn sílẹ̀, wọ́n máa lajú afọ́jú, wọ́n sì máa jí òkú dìde. Ṣùgbọ́n ẹ jẹ́ ó débi ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ó débi ìfẹ́kúfẹ́, lẹ́ẹ̀bàá rí wípé àwọn náà ti dọ̀lẹ, torí pé èso ẹ̀mí ò sí láyé wọn. Láti mú ọ̀rọ̀ wá sí ìdánudúró, tó bá di ọ̀sẹ̀ tó ń bá wa tẹ̀ wájú dáadáa lápá bẹ̀. Nínú ìwé Gàlátíà orí 5, kí a wo ẹsẹ̀ 22, ó ní ṣùgbọ́n èso tí ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣeere, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Ó ní òfin kan kò lòdì sí irú wọn ni. Àyànfẹ́, bí ẹ bá kà á tẹ̀lé mi bí mo ṣe ń kà á, ẹ rí wípé mẹ́sàn-án ni wọ́n jẹ́. Eléyìí la fi mọ̀ pé èèyàn dọ́lọ̀ mọ̀. Ibi àti mọ̀mọ́ Ọlọ́run rèé o. Ṣé ẹ gbàgbé pé ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14 ó ti tọ́ wa sọ́nà débẹ̀ pé iye àwọn tí a ti ọwọ́ ẹ̀mí ń ṣamọ̀nà fún, àwọn náà ni ọmọ Ọlọ́run o. Amọ̀nà tí ẹ̀mí ń ṣe rèé o, àwọn tí wọ́n bá ní èso ẹ̀mí nínú. Mo ní ìfẹ́ làkọ́kọ́. Ẹ rí i pé nínú gbogbo tí a là kalẹ̀ ní àyín, ẹ máa gbọ́, ṣùgbọ́n èso ẹ̀mí ni ìfẹ́, èyí tá a kọ́kọ́ dárúkọ. Mo ṣe ń wí fún yín wípé ìṣẹ̀lẹ̀ ìfẹ́ ló ṣáájú kí ìgbàgbọ́ tó tẹ̀lé. Ẹ rí wípé ńgbà a ka ìfẹ́ tán, a ka ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ńgbà náà ló ṣẹ̀ tó wá kan ìgbàgbọ́. Ìgbàgbọ́ wà ní ipò keje, ìfẹ́ wà ní ipò kìíní. Ẹ wò ó lágbára, tó bá dọ̀sẹ̀ tó bọ̀, á lórí ọ̀fẹ́ láti tú u dáadáa, àkọ́kọ́ àti ìkeje. Àyànfẹ́, torí wípé méje mi imperfection. Mo sọ fún yín wípé láìsí ìfẹ́ kò sẹ́ni tí ó wu Ọlọ́run, torí pé Ọlọ́run ló kọ́kọ́ fẹ́ràn wa. Nípa ìfẹ́ náà ni a sì gbọ́dọ̀ fẹ́ gbogbo àwọn tó wà láyìíká wa. A gbọ́dọ̀ fẹ́ gbogbo ènìyàn pátá, torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kìí ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni Ọlọ́run fẹ́ràn o, kìí ṣe àwọn Júù nìkan o, kìí ṣe àwọn ọmọ Hébérù nìkan o, gbogbo ènìyàn ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Torí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó gbọ́dọ̀ fẹ́ràn gbogbo ènìyàn, kí ìwọ pẹ̀lú fìwà jọ bàbá rẹ tí ń bẹ ní ọ̀run. Nígbà náà ló tó lè wu Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́. A gbọ́dọ̀ rí àwọn gbogbo nǹkan wọ̀nyí, gbogbo èso ẹ̀mí mẹ́sẹ̀ẹ̀sán yìí, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀, a gbé yẹ̀wò dáadáa, a sì ṣe lálàyé fún wa. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́, àlàáfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Mo wí fún yín wípé àìmọ̀ Ọlọ́run òun ló lórí àrùn. Bí ìwọ náà bá fẹ́ san kúrò nínú àrùn ọ̀hún lónìí, torí púpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ Ọlọ́run, bó bá fẹ́ mọ̀ lónìí, fi ọwọ́ rẹ sókan àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lákòókò yìí. Mo ṣe bíi pé mo mọ̀ ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n lónìí mo ti gbọ́rọ̀ rẹ, mo rí wípé n ò tí ì mọ̀ ọ́, mo sì fẹ́ mọ̀ ọ́. Àṣà kọ́ wípé ọkàn ni a fi ń gbàgbọ́, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Sọ pé Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ wípé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ìwọ ló kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọ orúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti dé ilé ológo ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bí o bá ràdúrà yẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi ní wípé ìgbàlà ní tòótọ́ ẹbí ó ti wọlé tọ̀ Sákéwù níjọ́sí, kó wọlé tọ̀ wá lórúkọ Jésù Olùgbàlà. Jésù Olúwa kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bíbá lóhunkóhun láti bí mi ní ìbéèrè ẹ̀ lẹ́yìn ètò yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú mú ìmọ̀wòrán yín, 0803077.
8593 náà ni kí ẹ pè sí. Lọ́gán tí ẹ bá pè náà láàgbé, bóyá fún àdúrà ni tàbí fún ìmọ̀ràn àbóhunkóhun, ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀. A sì ń fi àkókò sọ fún yín pé kẹ́ kọjá lọ sórí ẹ̀ka YouTube ilé ìkànnì iléeṣẹ́ yìí lórí YouTube ní Kaftan TV Yorùbá, kẹ́ lọ rèé máa wo àwọn ètò wa, bóyá ẹ̀yin ò lórí ọ̀fẹ́ láti wo tòní àti àwọn ètò tí a ti ṣe kọjá lórí ìkànnì yìí, ẹ lọ rèé wò ń bẹ̀. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa kò bá tí ì dé ní o. Àdúrà wa ni wípé kó rí ọ̀fẹ́ rẹ̀ kó tún pa á mọ́ títí di ìgbà náà. Títí dìgbà náà, orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹ ìlú kọ tèmi jẹ́, ajínrere Kristi ni mí. Títí dìgbà náà, mo kó ń sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde, kẹ́ wà lálàáfíà. Orílẹ̀-èdè yìí kó gba ìtura, kó sì wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.